Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú àmóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 16 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ilé-ẹjọ́ ń hó hẹ́ lónìí pẹ̀lú bí àwọn ẹlẹ́rìí ṣe ń dìde jẹ́rìí lórí ọ̀rọ̀ irú ikú tó pa Timothy Adégòkè. Abba Kyari ló kọ̀ láti dáhùn sí àwọn ìbéèrè tí wọ́n nà síwájú ẹ̀. Ilé-ẹjọ́ ló ti kọ̀ fún kí ìpè tí Kánú ń pè fún pé kí ọ̀gá àgbà àjọ DSS yóò wá farahàn kí ó sì wá jẹ́rìí lórí ìlera Kánú. Àwọn agbébọn ṣekú pa àwọn ẹlẹ́wọ̀n méjì, àwọn aṣọ́ ọgbà ẹ̀wọ̀n méjì ní Imo. Rude Boy tó jẹ́ olórin tàkasúfèé ti sọ wípé òun ná mílíọ̀nù 1 ó pọ́n ẹ̀sún 4 náírà lórí ọ̀rọ̀ dísù. Ọdẹ kan ṣekú pa alága ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Enugu. Ilé-ẹjọ́ ti rán ọ̀dọ́kùnrin kan lọ sí láti lọ́ọ́ faraṣekú ọba fọ́jọ́ 14 látàrí kó jí adìyẹ méjì. Ààrẹ orílẹ̀-èdè Ukraine Zelensky ló ti sọ wípé àwọn kò lè dára mọ́ àjọ NATO láyé. Lọ́wọ́ kan náà lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi yé ni wípé ẹni tó jẹ́ adarí Skadovski ni wọ́n ti gbámú ṣìnkún tó ń ti igbákejì ẹ̀ látọwọ́ àwọn ọmọ ológun ilẹ̀ Russia. Osimhen ni wọ́n ló ti ń túbọ̀ dá múṣemúṣe sí i tí ó sì ti ń lépa irú iye àmì tí Martins náà ní nígbà kan rí. Lọ́wọ́ kan náà, Dosu ti ṣàlàyé síwájú sí i pé kò sí rògbòdìyẹ láàrin àwọn amúlé fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé pé lójú ti òpó YouTube wa, ẹ láǹfààní láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ like ẹ̀, kẹ́ ẹ sì tún pín o fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan, bẹ́ẹ̀ bá bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ò lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi yé ni lórí bí ipò nǹkan ṣe lọ nínú ìjókòó ilé-ẹjọ́ lónìí níwájú adájọ́ Adépèlé Òjó, níbi tí àwọn ẹlẹ́rìí ti ń farahàn dé tí wọ́n sì ń ṣàlàyé àwọn ohun tójú wọn rí lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè. Lára àwọn ẹ̀rí máa jẹ́mìísọ eléyìí tí wọ́n fi sóde níwájú adájọ́ Adépèlé Òjó lónìí ní eléyìí tí dókítà Waheed Akànní Olúogun tó ti sọ̀rọ̀ tó sì ṣàlàyé lórí irú ikú tó pa Timothy. Bákan náà ní Sunday Ọlọ́kọ̀ náà fọhùn sóde tó sì ṣàlàyé léyìí tí lára àwọn ẹ̀rí ọ̀hún fi hàn dé wípé ń ṣe ni wọ́n gbẹ ẹ̀jẹ̀ tó tó ìdá 85 kúrò lára Timothy. Lọ́wọ́ kan náà ni wọ́n tún fi léde wípé ẹ̀yà ara Timothy ní kò pé nígbà tí wọ́n fi ń gbé àwọn iṣẹ́ ìwádìí wọn jáde. Lọ́wọ́ kan náà ni wọ́n ló ṣàfihàn wípé ńṣe ni wọ́n dìídì ṣekú pa Timothy ló padà mú kí ẹ̀mí ẹ̀ kó bọ́. Lọ́wọ́ kan náà, Abba Kyari ló ti kọ̀ báyìí láti fèsì sí ìbéèrè eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ látọwọ́ àjọ tó wà fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tí wọ́n ti ń béèrè àwọn ìbéèrè tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí egbògi olóró eléyìí tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kàn pé ó gbé lọ́wọ́ kan náà àti ìlànà bí ó ṣe ń ṣe é níwájú ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ilé tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá. Nìròyìn ti fi yé ni wípé lórí ìpè tí òun fún rẹ̀ ń pè fún tó sì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 500 náírà lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó fi ń sọ pé wọ́n ń tẹ́jú ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ lórí ọ̀nà tí wọ́n gbà mú un síkún àti àwọn ọ̀nà míì eléyìí Tó ní wọn ò fún òun láàyè tó èyí gan nílé ẹjọ́ tó sì da ọ̀rọ̀ náà nù léyìí tí wọ́n ní kò sí àwíjàre kankan nínú ẹ̀. Ìròyìn ti fi yé ni pé lórí ohun tí Kánú ń pè fún nípasẹ̀ àwọn tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ níwájú ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ eléyìí tó fìdí kalẹ̀ sílùú Àbújá, ní ilé ẹjọ́ gíga ọ̀hún ti kọ̀ lórí ohun tó ń béèrè fún. Ìyẹn ni wípé láti ké sí ọ̀gá àgbà àjọ DSS láti wá fi ẹ̀rí máa jẹ́mi ìsúnwọ̀n léyìí tí wọ́n fi ṣàlàyé ọ̀rọ̀ lórí ibi tí ipò ìlera Nnamdi Kanu tó dé. Ilé ẹjọ́ ọ̀hún níwájú adájọ́ Táíwò Táíwò ló kọ̀ lórí eléyìí láti gbà wọlé pẹ̀lú bí wọ́n ti ń pè fún un. Ẹ̀wẹ̀, àwọn agbébọn kan wọ́n ṣekú pa àwọn ẹ̀ṣọ́ tí ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Imo. Ìròyìn fi yé ni wípé wáyé ní ìlú kan tí wọ́n pè ní Okigwe ní ìpínlẹ̀ Imo, lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ní ọgbà ẹ̀wọ̀n ọ̀hún tí wọ́n ń kọ́wọ̀ọ́ rìn lọ nínú ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, àmọ́ tí àwọn ẹni ibi yìí kàn déédéé sọ ohun èlò ìbúgbàù kan sínú ọkọ̀ náà, eléyìí tó jẹ́ pé ó ṣekú pa àwọn òṣìṣẹ́ méjì táwọn míín sì farapa. Lọ́wọ́ kan náà ni wọ́n sáré dóòlà àwọn tí wọn ò kú láàrin wọn lọ sí ilé ìwòsàn láti lọ gbà tọ́jú, tó sì jẹ́ pé nínú ọkọ̀ kejì ló jẹ́ pé kò sí ìfarapa kankan. Bákan náà ni ohun tí wọ́n jù síbẹ̀ kò padà dùn. Léyìí tí ròyìn sì fi yé ni wípé iṣẹ́ akitiyan lọ láti ṣàwárí àwọn tó wà nídìí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n lè fi jó lamba pa níwájú òfin. Olórin tàkasúfèé kan tó pẹ̀ ń jẹ́ Paul Okoye, tí àwọn èèyàn tó ń pè ní Rude Boy, ló ti sọ wípé lórí ọ̀wọ́n gógó epo bẹntiró àti dísù eléyìí tí ó túbọ̀ ń rú gọ́gọ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, bákan náà tó sì jẹ́ pé kò padà sí iná ọba jákèjádò orílẹ̀‐èdè yìí, ló ti wí pé òun ti ná mílíọ̀nù 1 ó pọn ẹ̀sùn 4 náírà lórí ọ̀rọ̀ epo ti dísù. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó, tó sì wá jẹ́ pé ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti wá di bá míì tó sì ń wọ́n gógó. Lọ́wọ́ kan náà ló wá ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbégbésẹ̀ nítorí ó rí eléyìí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó àti ìfìyàjẹni láwùjọ. Ìròyìn ti fi léde wípé ọdẹ ìbílẹ̀ kan ni wọ́n ní ó ṣekú pa alága ìjọba ìbílẹ̀, alága tó wà fún ti ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ rí ní agbègbè Apa Edem ní ìjọba ìbílẹ̀ Nsukka ní ìpínlẹ̀ Enugu, tó pẹ̀ ń jẹ́ Chibueze Omeje. Ìròyìn fi yé ni wípé ọdẹ náà òun ni ó ṣekú pa ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ rí yìí lásìkò tó ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú oko rẹ̀, léyìí tí wọ́n sì wípé ó jẹ́ àwọn agbébọn ló kọ́kọ́ ṣekú pa, ṣùgbọ́n ní gbẹ̀yìngbẹ̀yìn lẹ́yìn àwọn ìwádìí kan ni wọ́n padà fi ṣàfilédìí ẹ̀ wípé ẹnìkan tó wà nínú ìlú ọ̀hún pẹ̀lú wọn tó kọ tẹ̀ jẹ́ Monday Oríewu, ó ní ó wà nídìí eléyìí tí wọ́n sì padà rí ìbọn tó fi ṣọṣẹ́ ẹbí náà. Lọ́wọ́ kan ní ilé-ẹjọ́ tó jẹ́ ti májísírèètì kan tó wà ní ìpínlẹ̀ Kano ló gbèdájọ́ rẹ̀ kalẹ̀ lónìí fún ọmọkùnrin kan tó jẹ́ ọmọ ọdún 18 tó kàn jẹ́ Aminu Rabiu, eléyìí tí ó ní kí ó lọ farasin kó ọba fún ọjọ́ 14, léyìí tó ń túmọ̀ sí láti ṣiṣẹ́ ìlú látàrí kó jí adìyẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìròyìn fi yé ni pé Rabiu òun ló ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Kwanambariki ní ìpínlẹ̀ Kano, tí wọ́n sì ní ó hu ìwà tó kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí ẹ̀sùn oníga méjì eléyìí tí wọ́n fi kàn án tó ní nǹkan ṣe pẹ̀lú olè jíjà àti ìwà kò tọ́ sí ẹranko. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ń ṣe ni kó lọ gbé ìgbésẹ̀ náà látàrí bó ṣe jẹ́ pé ó dẹ́rù aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ kẹsàn-án oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀ yìí. Lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky ló ti sọ wípé orílẹ̀-èdè òun kò ní darapọ̀ mọ́ ẹgbẹ́ ti NATO eléyìí tí ilẹ̀ Amẹ́ríkà ń darí ẹ̀. Ó wípé òun kì yóò gbégbésẹ̀ náà lórí bí àwọn èèyàn ṣe ń rò ó tẹ́lẹ̀, tó ń ti bó ṣe jẹ́ pé orílẹ̀-èdè Russia fún rẹ̀ ń ní lọ́kàn pé ilẹ̀ Ukraine ṣetán Láti darapọ̀ mọ́ àjọ náà, léyìí tó sì ní kí àwọn èèyàn má lọ rò ó wò lẹ́ẹ̀mejì, àwọn kì yóò darapọ̀ mọ́ àjọ ọ̀hún. Ìròyìn ti fi yé ni pé nílẹ̀ Ukraine, ní agbègbè kan tí wọ́n pè ní Skadov, adarí agbègbè náà tó ń jẹ́ Oleksandr Yakovlevich àti igbákejì rẹ̀ tó ń jẹ́ Yuri Paliuk, òun ló jẹ́ wípé wọ́n ti gbámú síkún tí wọ́n sì kó wọn ní papamọ́ra látọwọ́ àwọn ọmọ ológun ilẹ̀ Russia, léyìí tí ròyìn sì fi yé ni pé ẹkùn ọ̀hún ló wà ní ilẹ̀ Ukraine tí wọ́n ń pè ní ẹkùn Kherson. Ìròyìn fi yé ni látọwọ́ ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè fún tilẹ̀ Ukraine, Dmytro Kuleba, òun ló kéde eléyìí tó sì ṣàlàyé ipò tí nǹkan dé dúró lójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ lónìí. Ó wí pé ń ṣe ni àwọn ọmọ ológun ilẹ̀ Russia ti gba agbègbè náà kan báyìí débi pé wọ́n fi jí àwọn adarí agbègbè ọ̀hún gbé. Lágbọ́n tìròyìn eré ìdárayá, ìròyìn ti fi yé ni báyìí wípé ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Nàìjíríà tó tún gbá bọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Napoli, ìyẹn Victor Osimhen, ni wọ́n ní mùsèmùsè ń dá múṣemúṣe síwájú sí i. Lọ́wọ́ kan náà ní ó kù bí ayò díẹ̀ tí yóò tún gbá, tó bá sì fi lè mi àwọn bíi mélòó kan, ń ṣe ni wọ́n gbé ní ìpíndọ́gba sí ti Ọbáfẹ́mi Martins tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Nàìjíríà tó léyìí tí kó tún ti gbá bọ́ọ̀lù fún ilẹ̀ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Inter Milan rí. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ń ṣe ní ọ̀nà tó ń gbà mi àwọn báyìí ló tún yà lára ọ̀tọ̀. Lákòótán, ọ̀kan lára ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí léyìí tó kópa nínú Atlanta 96, ìyẹn Joseph Dosu, ní ìròyìn ti fi yé ni wípé ó ní òun ní ìfọ̀kànbalẹ̀ nínú àwọn amúlé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n ń kó lọ báyìí láti lè kópa nínú ìdíje ìpegedé fún ti ife ẹ̀yẹ àgbáyé eléyìí tí wọ́n yóò gbá, tí wọ́n yóò sì máa wákò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ghana. Ó ṣàlàyé pé àwọn amúlé náà ní mùṣemúṣe wọn ń dá múṣemúṣe, léyìí tó sì gbóṣù bàràbàǹdẹ̀ fún akọ́nimọ̀ọ́gbá wọn, ẹni tí í ṣe Austin Eguavoen, nítorí akitiyan eléyìí tó ní ó ṣe. Maduka Okoye, Francis Uzoho àti Daniel Akpeyi ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí wọ́n kó dání báyìí láti lè jẹ́ amúlé nínú àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́ni 32 tí wọ́n ń kó lọ láti lọ kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Ghana. Lọ́wọ́ kan náà ló wá ṣàlàyé pé lóòótọ́ ni Okoye ní àwọn ìkùdíẹ̀kudiẹ kan tó ti ní nígbà ìdíje tó kọjá ní oṣù kan sẹ́yìn. Ó ní ṣùgbọ́n òun nígbàgbọ́ pé pẹ̀lú ìfọkànsìn tó gáyàtà, ń ṣe ni mùṣemúṣe rẹ̀ yóò dá múṣemúṣe lásìkò tí wọ́n bá ń ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ náà, tó sì ní kò sí rúgúdù tàbí ìfàǹfà kankan lórí ẹ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíì, kẹ́ tó fèrè yín sọwọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lọ́wọ́ kan náà, àtúnfàsìkò yìí tún kí Bàbá Gbàgede Ìmọ̀ kú ti ìmúra ọjọ́bí wọn tó jẹ́ pé nínú oṣù yìí náà ni, léyìí tí ṣe ọjọ́ 22 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ẹ gbọ́ kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ń ṣe ni ilé ẹjọ́ ló hó ẹ lónìí pẹ̀lú bí wọ́n ṣe ṣe àfiléde lórí bí ipò nǹkan ṣe rí àti àwọn ẹlẹ́rìí tí wọ́n jẹ́rìí pé lóòótọ́ ni wọ́n ṣekú pa Timothy Adégòkè. Mo tún mú wá fún yín wípé Abba Kyari ó ní ó kọ̀ láti dáhùn sí àwọn ìbéèrè kan eléyìí tí wọ́n ń bí. Mo tún mú wá fún yín pé Kánú nílé ẹjọ́ ti kọ̀ fún lórí ohun tó béèrè fún nípa ìlera rẹ̀. Mo tún mú wá fún yín pé àwọn agbébọn wọ́n ṣekú pa àwọn ẹ̀ṣọ́ ọgbà ẹ̀wọ̀n méjì ní ìpínlẹ̀ Imo. Ẹ̀tún rí gbọ́ wípé ẹni tí í ṣe Rude Boy ṣàlàyé wípé mílíọ̀nù 1.4 náírà ló ń ná lórí ọ̀rọ̀ epo dísù.
Ẹ̀tún rí gbọ́ wípé ọdẹ kan ṣekú pa ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Enugu. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ló ti ní kí ọmọ kan tí ò tí ì pọ́mọ 20 ọdún kan kó lọ́ọ́ farasin kòlù fún ọjọ́ 14 látàrí pó jí adìyẹ méjì. Ẹ̀rí gbọ́lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè wípé ààrẹ ilẹ̀ Ukraine, ìyẹn Zelensky, sọ wípé àwọn kì yóò darapọ̀ mọ́ àjọ NATO. Ẹ̀tún rí gbọ́ lágbọ̀nlẹ̀ ìròyìn ilẹ̀ òkèèrè lọ́wọ́ kan náà wípé wọ́n gbá ẹni tó ṣe adarí àti igbákejì agbègbè kan tí wọ́n pè ní Sador ní ilẹ̀ Ukraine mú síkún látọwọ́ àwọn ọmọ ogun ilẹ̀ Russia. Mo tún mú wá fún yín wípé Osimhen ni wọ́n ní ó ń dá múṣemúṣe sí i léyìí tí ó sì ti ń lé àkọọ́lẹ̀ tí Martins ní tó ti ń lè bá lọ. Lọ́wọ́ kan náà lẹ́tún rí gbọ́ wípé Dosu ti ṣàlàyé pé kò sí rògbòdìyàn láàrin àwọn tó jẹ́ amúlé fún kó ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.